MC Olúọmọ àti Koko Zaria tó ń lọ káàkiri lórí ayélujára, a ní kí àwa náà ká dá sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ wọn. Àwa ò sí ńbẹ̀, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ láyìíká wa, ẹ jẹ́ ká máa fi ṣọgbọ́n. Ṣe rí gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní agbègbè wa, tíṣà wa ni, ó ń kọ́ wa lọ́gbọ́n ni. Ẹ̀yin gbàgbé wípé àwọn Yorùbá pa òwe kan, wọ́n ní ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú kò rẹ́nìkan. Bẹ́ẹ̀ ni, ṣẹ́yìn ò mọ̀ wípé ọwọ́ epo lọmọ aráyé máa ń báni lá, wọn kì í báni látẹ̀jẹ̀ rárá. Ṣé rí gbogbo àwọn tó jẹ́ wípé nígbà tó jẹ́ wípé o ti lórúkọ, olówó lọ́wọ́, most of àwọn tó yí ẹ káàkiri yẹn tí wọ́n ń pe bàbá tuálè tuálè, bàbá sà, ọwọ́ epo lórúkọ wọn, nítorí nǹkan tí wọ́n ń jẹ lọ́dọ̀ ẹ, nǹkan tí wọ́n ń géènì lọ́dọ̀ ẹ. Nítorí bẹ́ẹ̀ ló ṣe rí wọn láyìíká ẹ, nítorí bẹ́ẹ̀ ló ṣe rí wọn tán ń pariwo tuálè bàbá. Ah, ṣé orí nǹkan tán ń jẹ yẹn, tó bá ti tán, kò sọ̀rẹ́ mọ́. Òun ló ṣẹlẹ̀ pẹ̀lú Koko Zaria àti MC Olúọmọ. Ṣé orí ọ̀rẹ́ tí ò lè dà ẹ́, tó bá ń wọ́ ọ̀rẹ́ gidi tí ò lè dà ẹ́, ọ̀rẹ́ tó jẹ́ wípé nígbà ìṣòro orí ní àyíká ẹ, nígbà tí ojú ń pọ́n ẹ, kò fi ẹ́ sílẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ tó jẹ́ wípé nígbà tó ò tí ì di Mr Somebody, àwọn ọ̀rẹ́ tó wà pẹ̀lú ẹ tẹ́jọ́ wọlé jáde, àwọn yẹn gangan lọ̀rẹ́ ẹ. Sórí nígbà tó ti di Mr Somebody lẹ́nìí tí gbogbo ayé ti mọ̀ ẹ́ káàkiri yẹn, sórí gbogbo àwọn tó so mọ́ ẹ ká tán bẹ́ẹ̀ wọlé tán bẹ́ẹ̀ jáde yẹn, mi sọ pé gbogbo wọn o, eléyìí tó pọ̀ jù nínú wọn, ọwọ́ epo ni wọ́n. Sórí nǹkan tán ńlá yẹn, tó bá ti tí ò bá sí mọ́ ẹ, kò sọ̀rẹ́ mọ́. Ìgbà yẹn ló máa mọ rí kọlọ wọn gangan, ìgbà yẹn ló máa mọ ìwà wọn gangan. Sórí nígbà tí gbogbo ẹ̀ ń dùn tó gbogbo ẹ̀ ń dùn yẹn, ìwà oníwà náà ń wù, kì í ṣèwà tí wọn gangan, wọ́n lọ bọ́rọ̀ ìwà yẹn ni. Ìwọ jẹ́ kí nǹkan tí wọ́n rí lọ́dọ̀ ẹ, ọbẹ̀ tán ńlá yẹn, jẹ́ kó tán, wọ́n á wá gbé ìwà tiwọn gangan, wọ́n á wá gbé jáde. Òun náà ló dífá fún MC Olúọmọ àti Koko Zaria. Mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí i, èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ ni o, mi ò mẹ́ni tó dá láàrin wọn, mi ò mẹ́ni tí ò dá láàrin wọn, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ láyìíká wa, ẹ jẹ́ ká máa mú ṣọgbọ́n. Wọ́n ní ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú kò rẹ́ nìkan. Ó mà ṣe o, èèyàn burú gan-an. Èèyàn ló burú jù láyé. Tó o bá rí ejò, tó o bá rí èèyàn, kọ́kọ́ pa èèyàn kó tó pa ejò, nítorí pé èèyàn níkà ju ejò lọ. Báwa ṣe gbọ́ nípa ọ̀rọ̀ MC Olúọmọ, a gbọ́ wípé ó máa ń ṣe fónílé, ó máa ń ṣe fàlejò. Lẹ́nìí báyìí, gbogbo àwọn tí MC Olúọmọ ṣe fún, gbogbo wọn náà ń padà bú MC Olúọmọ lẹ́nìí. Ẹ̀yin ẹ lọ sórí ayélujára, ẹnu tán fi sọ pé Adégún lánàá, wọ́n wá ń padà fi sọ wípé Adé Ògún mọ́ lẹ́nìí. Ẹ̀yin èèyàn mi, ṣé rí gbogbo tó bá ti ń ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká máa fi ṣàríkọ́gbọ́n. Tíṣà wa ni inú jìn o, inú jìn ju kànga lọ. Èèyàn burú, ìkàlẹ̀yàn.